Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ tún káàbọ̀ sórí ètò Ká Sálàyé tó dá sójú ìwòran yín ní Kaftan TV Yorùbá. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ mi. Èmi pẹ̀lú àwọn ìwọ̀ ẹ̀wà mi àti wà nílé agodo láti pẹ̀kẹ́ lu àwọn oríṣiríṣi ohun tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ àti ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí ní àkọ̀tun. Ẹ bá mi káwọn ará ilé o.
Orúkọ mi ni Adétóun Adébọ̀gún. Ẹ káàbọ̀ sórí ètò.
Orúkọ mi ni Babátúndé Àkàndé. Ẹ káàbọ̀ sórí ètò.
Kọ́ máa yẹn ará ilé lẹ́nu bójú wọn ṣe ṣe kẹ́múkẹ́mú báyìí. Ó dà pé weekend lẹ́yìn ìjọ Friday tá a ti lọ jẹ mùkúlùmùkẹ́. Báwo lẹ ṣe, Adétóun, báwo ni Sátidé ṣe rí àti Sunday?
Ó dùn náà níwọ̀nba.
Ẹ̀sùn lé ní abẹ́ jáde.
A ṣe fàájì lọ ni.
Ẹ ṣe fàájì lọ.
Gbogbo ìmúra yẹn kò gbọ́dọ̀ dọ́ọ̀lù.
Ṣé lẹ́yìn tíjọ Friday ta kúrò ní Tẹ̀síwájú ni.
Continuation ni.
Alákàndé, báwo ń tiẹ̀ àti ẹ̀mọ́ bó ṣe ṣẹlẹ̀ ń bàdàn náà ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ gbogbo nǹkan dùn dáadáa.
Alódùn dáadáa, wọ́n lè sọ̀rọ̀ sókè. Ṣé ẹ mú nǹkan nípìn ọ̀sẹ̀ yìí?
Àmú kankan.
Ẹ mú nǹkan kan, ẹ mú tajútajú.
Omi omi.
Omi nìkan ni àwọn làáfà làwọn àbí pásítọ̀ wọn lómi nìkan làwọn mú. Ẹ èmi ò mú omi o, èmi máa ń àbí adé tó ń sómi nìkan ni wọ́n náà ó jẹ́wọ́.
Kò ń ṣomi nìkan.
Àwa ń sọ fún yín sìn, èmi àtàdé tó ń sọ fún yín sìn pé àwọn iṣẹ́ aláàbò fàájì odindi ni. Kì í ṣe pá máa ń mu tajútajú náà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí obìnrin
àwọn aṣáwó àwọn tá fi ń step
tá a fi ń gbẹ ẹ ó ti yé yẹn, kì í ṣe nǹkan tó le rárá. Ẹ kí i káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò Ká Sálàyé. Ẹni lọ́jọ́ ajé Monday, ọjọ́ 7 oṣù 12, à ń súnmọ́ ọdún, ọdún súnmọ́ wa díẹ̀ díẹ̀ náà ni. Ohun ayọ̀, ohun ìdùnnú, gbogbo ohun rere tá a kó wọnú ọdún 2020, pẹ̀lú àṣẹ Elédùmarè, a máa kó bọ́ sínú ọdún 2021. Bó tẹ̀ jẹ́ pé à ń gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì tó yẹ pé kò fi bẹ́ẹ̀ dáa tó náà, ṣùgbọ́n ààtò Ọlọ́run, Ọlọ́run ọba nìkan ló ní déédéé lọ́wọ́. Ṣùgbọ́n àwa tá a wà láyé, tá a wà láàyè, pẹ̀lú àṣẹ Elédùmarè, àìsàn ò ní fi ilé wa ṣe bùgbé, àní gbọ́, àní gbélé gbọ́fà, àní bọ́ síta náà ká fara kó ọfà láṣẹ Elédùmarè. Ẹ̀yin la máa máa bá, àwa náà ni ẹ̀yin náà la máa máa dé bá pẹ̀lú ògo Ọlọ́run, nítorí pé kí ni ìfẹ́ tẹ́ ní sí wa, ó lẹ́ fi ń wo ètò wa, lẹ́ fi ń wo ilé iṣẹ́ wa, lẹ́ fi ń bá wa dòwò pọ̀ ní gbogbo ìgbà. Lágbára Ọlọ́run, iná ò ní tọwọ́ yín, torí ẹni tó ń pè wá náà nípa ìfẹ́ ni, àbí?
Bẹ́ẹ̀ ni, owó náà fi ń Káàdì wọn.
Èwo ni. Bí ó kẹ́ mọ̀ ẹ́ sọ fún ní Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Lágbàmí ètò lẹ́nu abala tí mo kọ́kọ́ fẹ́ lọ, mo kọ́kọ́ fẹ́ yà sí wọn nílé ìgbìmọ̀ aṣòfin yẹn l'Àbújá lọ, fẹ́ ya lù wọ́n bí odò ni. Kí nìkan náà tá a fẹ́ gbé yẹ̀ wò ní ṣókí? Ẹ wo, ẹ má bínú, àwa mẹ́ta la wà lórí ètò tòótọ́. Àwọn obìnrin la kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Tó tẹ́ bá wo ìjókòó àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ni o àti ilé ìgbìmọ̀ ti Federal Executive Council, àwọn tó ń bá rẹ̀ wá ṣèpàdé papọ̀, obìnrin ò fi bẹ́ẹ̀ pọ̀ láàrin wọn. Ìyẹn ló fẹ́ gbé ìbínú yẹn wá. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kékeré, House of Rep, wọ́n ní pé kí bàbá wa Buhari, kí àwọn PDP, àwọn ṣé caucus la fẹ́ pọ̀, caucus PDP nílé ìgbìmọ̀ aṣòfin. Ibi tẹ́mi fẹ́ dúró sí mi tí ní sọ fún yín, ṣùgbọ́n wọ́n panu pọ̀, wọ́n wá sọ fún àwọn Federal Executive Council yẹn tó ń bá ààrẹ Muhammadu ṣe ìjọba papọ̀, bíi mínísítà ní bíi mínísítà, jẹ́ ká pé mínísítà, wọ́n fi gbèdéke lé pé ẹ sọ fún ààrẹ yín, èyí tẹ́ fi jẹ́ adarí yín tó jẹ́ alága àgbìmọ̀ yín, wípé wọn àkójú òṣùwọ̀n tó, wípé kí ni wọn àkójú òṣùwọ̀n tó láti darí orílẹ̀-èdè Nàìjíríà. Mo mọ̀ pé eléyìí kì í ṣàjòjì sẹ́lòmíì, ó tún lè jàjòjì sẹ́lòmíì nǹkan tá à ń sọ gbogbo àná tí ń sọ. Jẹ́ kí n bẹ̀ láti ìkángun lọ́hùn, torí gẹ́gẹ́ bí obìnrin, ó nídìí tí àwọn kákọ́ọ̀sì tó fi gbẹnu tó fi panu pọ̀ sọ́rọ̀ ẹ̀. Kí ni ojú ìwòye tí Adétóhùn lè rí sí àtẹ̀yìn ara lé lọ́wọ́ tàwa?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n sọ wípé ní àtàrí nǹkan tó ń ṣẹlẹ̀, bí àwọn èèyàn ṣe ń kú dànù tí ò sí pé ètò ààbò wa ó múnádóko, wọ́n wá ń sọ fún àwọn caucus, àwọn caucus gan wọ́n ń sọ fún àwọn Bẹ́ẹ̀ ni, àwọn PDP Yìí, ṣé mọ̀ pé nínú ìgbìmọ̀ aṣòfin, àwọn APC ni wọ́n ní majority, ṣùgbọ́n àwọn caucus PDP wọ́n á sọ wípé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, yóò dájú wípé bàbá wa.
Caucus mi. executive caucus. Wọ́n pọ̀ jù.
Buhari, wọn ò mọ mọ́ ṣe ń ṣètò ìjọba yìí mọ́. Ó dàbí ẹni pé apá wọn ti jábọ́ Wọn ò ṣe bó ṣe yẹ kó Wọ́n tún fi òfin ọ̀rọ̀ constitution, wọ́n tún fi gbá Wọ́n ní section 140, section 14(2) Wípé ó ní ẹ̀tọ́ láti impeach ààrẹ wa kúrò lórí bẹ́ẹ̀ ni.
Wọ́n náà ń sùn lórí àga. Wọ́n náà ń sùn lórí àga. Wọn ò mọ báwọn ṣe mọ tó ń ṣẹlẹ̀ mọ́ nínú ilé. Wọ́n tún fi tì í. 14(2). Àwọn caucus yẹn Kì í ṣe gbogbo ilé-ìgbìmọ̀ aṣòfin, àwọn caucus kan lè dìde.
Ṣé mo pé Táwọn bá ṣe bẹ́ẹ̀ yẹn, So wọ́n ní pẹ̀lú constitution wa, section 14(2), pé wọ́n ó ní ẹ̀tọ́ láti impeach bàbá wa kúrò lórí àga wọn.
Táwọn bá tí wọn. 14.
Wọ́n tún wá sọ náà wípé ní section 144 ìyẹn, ó tún fàyè gbà wípé ọ̀rọ̀ tá à ń sọ wípé bàbá wa wọn ò kà capable láti lead country wa yìí, wípé section 144 yẹn náà, ó fi òfin wa gbáǹdì pé bàbá wa ò lè kàn lè continue láti máa darí wa.
Ojú òṣùwọ̀n tó. Ó gbáǹdì náà pé Ṣe rí gbogbo ẹ̀ tá à ń sọ yẹn náà, ọ̀rọ̀ ẹ̀tọ́ wa lábẹ́ òfin òun là ń sọ. Kì í ṣe pé a fi ń àkìí pé à ń takò èèyàn kan àbá ní ẹnìkan sínú. Babátúndé, àwọn iléègbìmọ̀ aṣòfin caucus PDP, tá a bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá, àwọn iléègbìmọ̀ aṣòfin náà, kékeré àtàgbà, wọ́n panupọ̀ náà pé, "Ah, bàbá ẹ wá jẹ́jọ́ tẹ́ bá ń pè ẹnu yín á ní àìkúkú ìjòyè ó sàn jẹ́nu mi ò káàlù lọ." Àbí àwọn gbogbo wọn lápapọ̀ náà jọ fẹnukò lórí nǹkan kan lórí ọ̀rọ̀ bàbá Buhari tó ní pé tó bá ṣe é ṣe, ẹ jẹ́ ká kúfẹ̀ kan impeach bàbá, pé bàbá ẹ̀yìn náà kájú òṣùwọ̀n. Babátúndé, nísìnyí wọ́n sọ lọ́sẹ̀ tó kọjá, gbólógbìmọ̀ aṣòfin ló sọ. Àwọn caucus PDP kan tó wá sọ sí, kì í ṣe gbogbo PDP o, wọ́n ní caucus PDP, nítorí túmọ̀ sí pé bóyá PDP pé 100 o ní ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn caucus kan láàrin wọn tó wá dìde báyìí. Ojú wo, ṣé kì í ṣe pé bóyá omi fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, bóyá ńgbà tó ń sọ lọ́sẹ̀ tó kọjá, àwọn kan ti gba Ghana must go, àbí àwọn tí ò wá kárí tí ò tẹ̀ lọ́wọ́ náà wá tún dìde báyìí pé wúyà ọ̀yà? Ojú wo rẹ̀? Èmi tèmi lèmi sọ mi mọ́.
Ah, ojú tí èmi fi wò àti gẹ́gẹ́ bí ìwòye àwọn èèyàn náà lè máa wò pé gẹ́gẹ́ bí àwọn PDP, ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n. APC náà, àwọn náà wà níbẹ̀, àwọn ò dìde torí wọ́n pé
Wọ́n ti dìde lọ́sẹ̀ gbogbo wọn dìde lọ́sẹ̀ tó kọjá.
gbọ́ Báyìí ẹ̀wọ̀n pa àwọn PDP caucus nìkan náà dìde.
Caucus kan ló tún dìde báyìí.
Àwọn wá ń sọ pé tí agbára bàbá ò bá ká nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, wọ́n sọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé. Wọ́n ní pàtàkì ètò ó ká wọn lára, ètò ààbò náà ó ká wọn lára.
ọrọ̀ ajé ló ká wọn lára Ṣùgbọ́n tọ́rọ̀ ajé gangan ló mú wọn lómi jù.
Ọrọ̀ ajé náà gbọ́dọ̀ mú wọn lómi, ètò ààbò náà gbọ́dọ̀ mú wọn lómi. Lẹ́yìn wá ní pé wọ́n tún wá ń pe àwọn aráàlú náà pé ẹ̀yin aráàlú o, tẹ́ ẹ̀yin àwọn èèyàn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin láti lọ sojú yín, ẹ ké sáwọn aráàlú, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣojú yín, ẹ ké sí wọn o wípé lábala òfin yìí tó jẹ́ 42 yìí, láti fi jẹ́ pé wọ́n lè yọ ààrẹ nígbà táàrẹ ò kájú òṣùwọ̀n láti kojú àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí.
tó ṣojú yín. Tí ò kájú òṣùwọ̀n wọn. Ẹ kí wá ẹ wá ní sùúrù, àwọn nǹkan kan máa wà tó yẹ pé máa fi ní pé ààrẹ ò kájú òṣùwọ̀n tí òfin là kalẹ̀. Àwọn nǹkan kan wà tí òfin sọ tó là kalẹ̀. Ṣé a lè sọ méjì ká ṣàlàyé la pètò yìí tó bá yẹn sọ ń sìn ọ̀tọ̀ pé impeachment pọ̀pọ̀ máa ń sọ, wọn ò mọ̀ pé ok, ìdílé lè ìdílé lè ìdílé ǹjẹ́ àlè dárúkọ ìdí kìíní àbí kejì, ẹyọ kan àbí méjì?
Ìdí tó wà tó ṣẹlẹ̀ náà ni pé ìgbà tí ọrọ̀ ajé bá ń ṣe ségesège tí ó fìdí múlẹ̀, tó wà pé àwọn táwọn ó pé ẹni tó jẹ́ pé olórí gan tó jẹ́ pé wọ́n yẹ kó ti gbé ìgbésẹ̀ pé ètò ọrọ̀ ajé tó ń pakasọ lórílẹ̀‐èdè yìí, ó yẹ kó tó ti gbé pẹ́ẹ́lí jù báyìí lọ.
ségesège Ní ìdí àkọ́kọ́ tí wọ́n rò nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó mọ̀ tó mọ̀ tó ń ṣẹlẹ̀.
tó Táwọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tẹ́kọ̀ àwọn náà sọ pé káwọn ọmọ Nàìjíríà ṣe máa wò pé orílẹ̀-èdè Nàìjíríà, ètò ọrọ̀ ajé sì tó máa ṣe kíni, yóò tó gbé pẹ́ẹ́lí jù báyìí.
Ìdílé lè.
Ìjọba náà sọ pé ẹ ṣáà máa bá wọn Káwọn èèyàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba.
máa gbé pé kán máa gbàdúrà. Á ní ẹ máa
Ètò ààbò ìyẹn náà Mẹ́ẹ̀ gbogbo nǹkan ṣe arí bó ṣe ń ṣe lórílẹ̀‐èdè yìí.
Òbò yẹn náà tún fẹ́ ó tún mẹ́ẹ̀.
A rí pé wọ́n àwọn tán, àwọn àgbẹ̀ tán lọ kámoko, àwọn ẹwọ alátayé, àwọn Chibok
Gẹ̀ àti ẹ̀mọ́ ibi tí yẹn àti máa ṣàjọ̀dún wọn lọ́dún tó ń bọ̀ báyìí.
Ẹ̀yin náà, gbogbo ẹ̀ náà ó tó láti sọ pé bàbá, kí lẹ fẹ́ rí ṣe sí nǹkan tó ṣẹlẹ̀?
Tẹ́ rí ṣe sí ẹ.
Tẹ́ ẹ̀ bá rí nǹkan kan ṣe sí, àjẹpẹ́
Ẹ lọ ẹ padà sílé. Ẹ adé tó ń ṣe.
Nítorí ti ààbò yẹn, wọ́n ń sọ wípé ẹ gẹ́gẹ́ bí Babátúndé náà ti ṣe sọ pé gbogbo àwọn tó ṣe adarí constituency wọn, ẹ káwọn aráàlú tó bá wá láti constituency kan tó dẹ̀ mọ aṣojú ẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin, kí àwọn èèyàn kan pawọ́pọ̀ Kan sọ fún wọn pé iṣẹ́ báyìí là ń rán yín o sí
Àníkẹ́ lọ máa gbá gọ́ọ̀fù o.
Àníkẹ́ lọ máa ṣeré lọ́hùn o, iṣẹ́ yìí là ń rán yín o. Nǹkan tán sọ nìyẹn. Wọ́n dẹ̀ fẹ́ kí torí pé àwọn náà lọ yan àwọn aṣojú yìí, òun ṣe rán wọn ṣẹ́ pé ibi tẹ́wà yẹn kì í ṣe pé ìdí báyìí tó ń pa wá lára gẹ́gẹ́ bí aráàlú, afẹ́kẹ́ mú gbogbo manifesto yín kẹ́ mú ṣẹ.
Ẹ yàn wọ́n Àníkẹ́ lọ máa ká ní sọ̀rọ̀ kẹ́ máa sùn lórí àga o. Kẹ́ mú ṣẹ.
Wọ́n dẹ̀ tún wá sọ wípé lára àwọn nǹkan tí ó fi lè jẹ́ kí agbìmọ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kan impeach ààrẹ, òun ní pé ṣé wọn pé nínú constitution wa, a rí ibi tó ti sọ wípé ìkọbi ara sí
Àìkọbi ara.
Sí ìtara sí aráàlú, pàápàá jùlọ nípa dídè ẹ̀mí àwọn èèyàn, ká má pàdánù ẹ̀mí àti gbogbo nǹkan ìní àwọn ènìyàn.
Ìtara.
Ó wà nínú constitution wa wípé tí ààrẹ orílẹ̀-èdè tá ká sọ pé àwọn ni commander in chief of the armed forces, wípé tí wọn ò bá lè rí nǹkan ṣe sí láti rí pé gbogbo ẹ̀mí tá à ń pàdánù àti gbogbo nǹkan tó ń bàjẹ́ lórílẹ̀-èdè tí ò bá dáwọ́ dúró, ó dájú wípé ààrẹ wa wọn ò mọ nǹkan tó tọ́ láti ṣe.
Ó dáa náà, ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ láti sọ ní abala ti ọ̀rọ̀ pé kí ààrẹ afẹ́ jáwé bàbá padà sílé lé ààrẹ lọ́wọ́, àbá àjáwò padà sí bàbá rẹ̀ wá lọ́wọ́, òun láti pẹ̀kẹ́lù ní abala yìí. Ṣùgbọ́n ká tó lọ, tẹ́ bá gbàgbé, a nípa ohun tí ó yẹ kí a gbé yẹ̀wò, òun ni ó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ aráàlú lábẹ́ òfin. Òfin ti sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin ó ní ẹ̀tọ́ láti sọ pé ààrẹ ẹ̀ pójú òṣùwọ̀n, nítorí látàrí kíni? Ara nǹkan tí òfin náà tún sọ ni pé tí ààrẹ bá ṣàìsàn tí ò bá lálàáfíà tó, wọ́n lè ní kó lọ jókòó sílé. Wọ́n dẹ̀ tó wá fi ọ̀rọ̀ ọrọ̀ ajé, wọ́n tún fi gbáǹdì, bó ti jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ ti àlàáfíà bí ìlera kún, wọ́n fi tọ̀rọ̀ ajé àti ti ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni ohun tí wọ́n mú ní ọ̀kúnkúndùn nínú ohun tí wọ́n gbé yẹ̀wò. Ó lè ló máa jẹ́ ká lọ sọ nípa ti ilé ìbò abẹ́lé yẹn, by election ti Lagos State East Senatorial East tán dì ní òpin ọ̀sẹ̀ tó kọjá.
Ìbò àtúndì.
Ẹgbẹ́ òṣèlú APC ó jáwé olúborí. Bẹ́ẹ̀ ni ẹ̀yẹ Tòkunbọ̀ ó ti di senator báyìí. Wọ́n àti ẹ̀ tí fún wọn ní certificate. Ó dáa náà, ẹ ká pọ̀ wọn l'honourable gbà náà ti gba certificate. Tòkunbọ̀, ok, Mr Tòkunbọ̀ Abiru, ẹ tẹ́ pé kò pẹ́ kò pẹ́ senator máa wà ní ẹ̀yìn orúkọ wọn, àbí ẹ kí wọ́n kú oríire. Tó tàbá mẹ́nu sọ afẹ́dàbí pé bóyá ẹ àbá wọn lóṣèlú ṣe papọ̀, kí ipá bá wọn ṣe pọ̀, ṣùgbọ́n a máa mẹ́nu bà tó rà ti mẹ́nu bà báyìí pé àwọn tó ń lọ bá nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, wọ́n ti sọ fún, wọ́n ti ránṣẹ́ sí constituency, gbogbo constituency márààrún tí Senator Abiru tó ti jáwé olúborí: Ìbẹ̀jú Lẹ́kì, Ìkòròdú, Ẹ̀pẹ́, Ṣómólú, ìwótúniná kíní kan ó pé ọ̀kan mi rántí ẹ̀ má bínú pé mi rántí. Wọ́n ní pé kẹ́ kí bàbá yín kan tó gba certificate kan tó lọ parapọ̀ mọ́ wọn lọ́hùn, ẹ̀ tè fà létí pé nǹkan tá ara yín lọ ṣèkẹ́ lọ ṣe é, torí pé gómìnà ìpínlẹ̀ Èkó náà wọ́n bá yín sọ̀rọ̀ ní lẹ́yìn tẹ́ ti gbà tẹ́ ti jáwé olúborí, wọ́n ti bá yín sọ̀rọ̀. Ẹ̀yin náà, ẹ̀yin constituency wọn, aṣojú wọn tí wọ́n lọ ṣojú yín lọ, ẹ pè wọ́n báyìí pé nǹkan báyìí là ń fẹ́, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ àdúgbò wa, ìdàgbàsókè àdúgbò wa. Ká tó ṣèlọ pátápátá lórí ètò tó ní tá a sọ yà máa bá ayé tó a sọ ní ìpele kejì, ó ní ti landlord àmì prophet. Ẹ jọ̀ọ́, nítorí ẹ dákun, nítorí Ọlọ́run, èmi rò pé prophet ló ń gbàdúrà jù.
Bó ṣe yẹ kó rí Ṣùgbọ́n ìyẹn ò ní pé kí
Bó ṣe lọ nìyẹn. Kí tenant kó wá máa fi ló tún wà pé ara human right ni o, àbí?
kí wọ́n máa
Human rights.
Ẹ má ti jẹ́ ká bẹ̀ tán, torí àlejò wa ó ti wà nílẹ̀ agodo pẹ̀lú wa, ó ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Tá a bá lọ sí ìdánudúró ráńpẹ́, àlejò máa darapọ̀ mọ́ wa. Lára human right a fẹ́ gbéyẹ̀wò, ó wà lára àǹtí prophet àti tenant tán fọlọ́pàá múra wọn lórí pé tenant ń gbàdúrà jù. Ó ti yé yín, tenant ń gbàdúrà jù, prophet bá lọ fọlọ́pàá mú un. Ó wà lára n tá a máa fẹ́ ṣe àpèjúwe ẹ̀ nínú n tá a fẹ́ gbéyẹ̀wò ní abala tá a máa bọ́ sí lẹ́yìn tá a bá ṣe gàá lọ sílé agbára. Ṣùgbọ́n ká tó lọ sílé agbára, a fẹ́ fi tó wa létí nípa ti Christmas goodie èyí tó ń lọ lọ́wọ́ tí Kaftan TV tó gbé kalẹ̀ fún ẹ̀yin olólùfẹ́ wa, wípé ẹ ní àǹfààní láti tẹ́ bá ti dáhùn ìbéèrè tẹ́ gbà, ẹ ní àǹfààní láti jẹ ẹ̀bùn. Ní ọjọ́ Ẹtì Friday tó kọjá, òun la sọ ìbéèrè kejì. Ẹ̀ẹ́ta kọ́kọ́, àwọn èèyàn dáhùn, èèyàn kan ló gbà. Arábìnrin Tinúkẹ́ láti ìpínlẹ̀ Ògùn, Tinúkẹ́ Oyè kí mo ti pẹ́, Oyèkọ́lá, Àtinúkẹ́ Oyèkọ́lá láti ìpínlẹ̀ Ògùn, àwọn náà gba ìbéèrè wa ti àkọ́kọ́ ìyọjọ́ Wednesday tó kọjá. A máa pè wọ́n kó wá gba ẹ̀bùn wọn. A máa pè wọ́n lẹ́yìn ètò kan wá gba ẹ̀bùn wọn. Èyí tá a jù ní ọjọ́ Friday, ó ṣe láàánú pé kò sí ẹnikẹ́ni. Ah, ìbéèrè tó rọ̀ bí ẹ̀kọ́, kò sẹ́nikẹ́ni tó gbà. Mo máa tún ìbéèrè yìí pè báyìí. Táyé bá gbà wá láti tuntun pè ká tó pa ká tó kásẹ̀ tó ńlẹ̀, màá tuntun pè. Ìbéèrè náà ni pé ọjọ́ wo ni, oṣù wo ni ààrẹ Muhammadu Buhari kéde lockdown lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó ní lockdown máa bẹ̀rẹ̀, kì í ṣe ìjọ́ tó kéde ẹ̀ gangan. Ìjọ́ wo ni ààrẹ Muhammadu Buhari ló kéde pé lockdown COVID-19 máa bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìjọ́ tó ló máa bẹ̀rẹ̀ ni, kì í ṣe ìjọ́ tó kéde ẹ̀. Níjọ́ tó ló máa bẹ̀rẹ̀, ṣe báyé sọ̀rọ̀ ń sìn, a lè ní tó bá di ọ̀la. Ọjọ́ wo ni Muhammadu Buhari sọ pé lockdown bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti COVID-19? Ìyẹn ni pé rọ́kúnlé, kóníkálukú dúró nílé, kó fọwọ́ mọ́bi tí ọwọ́ ń gbé, kó lé gbélé, òfin kó lé gbélé tó bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2020. Oṣù wo ni, ọjọ́ wo ni òfin kónílégbélé bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àtàrí ti COVID-19? Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí orí 09057012081. Àtẹ̀jíṣẹ́ yín lánìkà tẹ̀ síbẹ̀ sórí 0905701 80 2081. Ṣé kí n tún pè lẹ́ẹ̀kan sí? 09057012081 lẹ́ máa tẹ àtẹ̀jíṣẹ́ yín sí. Ọjọ́ wo ni, oṣù wo ni òfin kónílégbélé ó bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní àtàrí ti COVID-19? Ẹ jẹ́ ká nílẹ̀ agbára náà, tá bá wà padà dé, àwa pẹ̀lú àlejò mi, èmi àtàlejò mi la máa kọ́ wọ́ọ́rìn wọlé. Ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Babátúndé Àkàndé dìde, Babátúndé Adéfìlà wọlé, abẹ́rẹ́ báyìí, Túndé Túndé ló pọ̀ nílé wa lónìí. Ẹ káàbọ̀ padà sórí ètò Kaftan TV Yorùbá yẹn, Ká Ṣàlàyé. Ká tó lọ sí ìdánidúró ráńpẹ́, mo ní pé àlejò mi máa darapọ̀ mọ́ mi nílẹ̀. Àlejò wa, tí bá lálejò mi, ẹjọ́ yé yín. Tí bá lálejò wa, ẹjọ́ yé yín, nítorí pé gbogbo wa nílé agodo ti wà ní ẹ̀yin tẹ̀ wá nílé náà, àwa náà là ní. Àlejò mi, kí la ṣe fẹ́ pè wọ́n náà o? Ṣàgbẹjọ́rò ni wọ́n ni, ṣàgbẹjọ́rò ni. Ẹ bá kára lé náà kí n tó ta sí ń délẹ̀.
Ẹ̀yin ará ilé, a kí yín.
Wọn gbóhùn yìí o.
Ẹ̀yin ará ilé, a kí yín púpọ̀ pé ẹ kó mọ́ra kó palẹ̀ mọ́ Kérésì. Yóò bá láyé, yóò bá láyé.
Àmín. Ṣe rí pé mi máa ń rìn papọ̀, èmi náà ti gbàdúrà tọdún ṣáájú, ẹ̀yìn Adétóhùn náà gbàdúrà, àwọn náà tún dé tó fàdúrà sí. Kò sí gbàdúrà kò ṣe ní gbẹ̀rù léde Nàìjíríà.
Ó dandan.
Ẹ̀yìn ẹ̀yàn wa, àwọn tá a fẹ́ gbéyàwó lónìí ló dárí lórí kíni? Human rights and the rule of laws, àbí human rights yẹn ni pé ẹ̀tọ́ ọmọ ènìyàn lábẹ́ òfin. Ẹ máa pẹ́ kí ló wà ní ẹ̀ kíní kankankan. Ká tó lọ sí ìdánidúró dápẹ́, amẹ́nu pa nǹkan kan bíi méjì nípa ààrẹ Muhammadu Buhari àti àwọn caucus PDP nílé ìgbìmọ̀ aṣòfin. Ṣé wọ́n lẹ́tọ̀ọ́? Ìyẹn kan. Atúmẹ́nubà ní ráńpẹ́, ìyẹn ti landlord àmì prophet tó fọlọ́pàá mú tenant ẹ̀ tó ló ń gbàdúrà jù. Ẹ máa wò pé ẹ kí ni ìtumọ̀ yẹn báyìí? Lẹ́kan náà, láìpẹ́ ní òpin ọ̀sẹ̀ jọ Sátidé kọ́ni on the 5, Ari Àkàndé, Ari Ayọ̀délé Àkàndé, lẹ́nu kankan lára àwọn tí ó dúró nípa ẹ̀tọ́ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n dágbére fáyé. Kì í ṣe pọ́n kú, kì í ṣe pọ́n yàn kú o, kàn kú kékeré o. Wọ́n kú nínú ọlá, ṣùgbọ́n kán tó kú, wọ́n wà lára nǹkan tó jẹ́ pé wọ́n dúró déédéé lórí ọ̀nà kíni ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n díje dupò ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kádàrá ò ṣe wọ́n lóore láti débẹ̀. Àlejò mi ní agodo lẹ́nìí, agbẹjọ́rò ni wọ́n. Wọ́n bá ní pé ká máa gbàdúrà náà, wọ́n jẹ́ ààrẹ ẹjọ́. Ṣé máa bá wọn gbà? Ẹ bá wọn gbà.
Ó ti o, lọ́yà ò ní jẹun.
Ọlọ́run ò ní ló ń jẹjẹ ara human right náà ni o, ẹ̀tọ́ ọmọ ènìyàn, human right, bẹ́ẹ̀ lára ẹ̀tọ́ náà ni. Oya bàbá, jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Tá a bá sọ̀rọ̀ nípa human right, human right, kí ni human right? Then rule of law, kí ni rule of law? Ẹ jẹ́ ká kọ́kọ́ pa bẹ́ẹ̀, nítorí àfihàn ẹ̀rọ àkókò púpọ̀.
Tá a bá sọ pé
Ẹ bá sọ̀rọ̀ sókè, wọ́n fẹ́ gbọ́ o.
Tá a pé human right, ó túmọ̀ sí pé ẹ̀tọ́ ọmọ ènìyàn, torí pé a jẹ́ ẹlẹ́ran ara, a jẹ́ ènìyàn, kì í sí pé ẹlẹ́mìí nìkan bẹ́ẹ̀, torí pé a jẹ́ ẹlẹ́ran ara, a jẹ́ èèyàn, ọ̀la fi.
Olófin tọ́ sí wa.
Ló fi tọ́ sí wa.
Ẹ̀tọ́ náà fi tọ́ sí wa.
Ó ta lẹ́tọ̀ọ́ sí gẹ́gẹ́ bí ènìyàn.
Gẹ́gẹ́ bí èèyàn. Ó dẹ̀ pọ̀ rẹpẹtẹ. Òfin náà ṣàgbékalẹ̀ irú òfin orílẹ̀-èdè tó ga jù orílẹ̀-èdè Nàìjíríà, Constitution of Nigeria Federal Republic of Nigeria 1999, ẹ wà nbẹ tán pè ní chapter 4, abala kẹrin. So wọ́n dẹ̀ tó wà nù àwọn òfin míì náà ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ìyẹn nípa ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Nípa ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Ẹ kí n tó bóyá tí fẹ́ bèrè náà tó máa bèrè Adétóhùn, bóyá oníbèrè kan ó ní nǹkan tí fẹ́ bèrè nípa human rights, kọ́kọ́ béèrè tí ó lè jẹ́ nǹkan tí fẹ́ bèrè náà ni wọ́n náà fẹ́ béèrè nípa ẹ̀tọ́ yìí.
Èmi máa sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, nípa human rights tẹ́ sọ yìí, ẹ̀tọ́ ọmọ ènìyàn. Tá bá wo ipa tí constitution wa ń kó pẹ̀lú democracy ní sáà tá a wà yìí, tá bá tiẹ̀ wò láti 1999 títí dìgbà tá a wà yìí, kí ni èrò yín nípa ẹ̀? Ṣé ẹ lérò wípé nípa democracy, human rights ní Nàìjíríà, ṣó ti wà dáadáa? Ṣé à ń mú lò? Ṣé à ń ṣe, àbí ó wọ́ síbì kan?
Ẹ ṣe, olóòtú. Human rights ní orílẹ̀-èdè Nàìjíríà kò fẹsẹ̀ dúró dáadáa, nítorí pé àwọn ìjọba wa àtàwọn tó ṣe aṣojú ìjọba, àwọn tó ń pè ní law enforcement agency, wọ́n ti tàpá sí àwọn òfin, wọ́n lè tàpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn, ọmọ Nàìjíríà. Ará wọn tán ti tán kàn kó wọn láìsẹ̀ láìrò, wọ́n kàn kó lọ sí àtìmọ́lé láì tẹ̀sẹ́jọ́ wọn, awaiting trial àtẹ́pọ́n ọ̀dẹ̀ wà bẹ́ẹ̀, ẹlòmíì wà bẹ́ẹ̀ years, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ẹlòmíì wà fún ọ̀pọ̀lọpọ̀ oṣù tán tẹ̀ rántí ṣe case ẹ̀. So ìgbà sọ pé ní Nàìjíríà yìí, àwọn ìjọba wọn fi taratara dáàbò bo ẹ̀tọ́ ọmọ ènìyàn ní Nàìjíríà.
Àwọn ìjọba.
Àwọn ìjọba wa. Then tá à ń sọ pé rule of law, ìyẹn jẹ́ àgbékalẹ̀ tí òfin gbé kalẹ̀ láti rí pé ẹ̀tọ́ ọmọ ènìyàn wọ́n ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Fún àpẹẹrẹ, tá bá wo wọ́n ní equality before the law. Gbogbo wa bákan níwájú òfin.
Ọkọ̀ òjò kan Bákan náà níwájú Olówó.
Kì í ṣe pé òfin kan wà fún olówó, ìkan wà fún tálákà, ìkan wà fún obìnrin, ìkan wà fún, no, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àbọ́kùnrin, àbóbìnrin.
Equality before the law, gbogbo wa jẹ́ bákan níwájú òfin. Tá bá dẹ̀ ṣẹ̀ sí òfin, kóòtù kan náà máa gbé wa lọ, ilé ẹjọ́ kan ó máa gbé wa láti ṣe ìdájọ́ bóyá a jẹ̀bi àbí a jẹ̀bi. So rule of law ni ó máa rí i pé ẹ̀tọ́ ọmọ ènìyàn wọ́n ṣe bó tọ́ àbó ṣe yẹ. Ó ní àgbékalẹ̀ tí ìjọba gbé kalẹ̀, tí òfin gbé kalẹ̀. Ìyẹn constitution, ó dà pé mechanism, principle, concept tí
Ah, òyìnbó pọ̀, lọ́ọ̀yà la pè wọlé náà tó tọ́.
Tó wà nílẹ̀ láti rí pé wọ́n dáàbò bo ẹ̀tọ́ ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ni.
Ẹ yára lé, ẹ jẹ́ kí n kọ́ pé nọ́mbà ẹ lè ní ìbéèrè fún amòfin wa, àbí ṣàmòfin náà ń pè ní àbágbẹjọ́rò?
Bákan náà ni méjì.
Bákan náà méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Wọn náà mọ òfin àtúngbẹjọ́rò. 0901 0913 217 6826, 0913 217 6826 tàbí 0811 583 0288. Tẹ́ bá ní ìbéèrè, ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ kẹ́ ẹ béèrè ní ṣókí. Tẹ́ bá lè fẹ́ fi kún kájẹ́ ká gbọ́. Bàbá, ìbéèrè tèmi ó fẹ́ lọ báyìí. Article 16 to 30 ìyẹn ti United Nations Declaration of Human Rights, ó ní nǹkan tó sọ nípa ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Ẹ̀tọ́ ọmọ ènìyàn, bẹ́ẹ̀ni.
Ó fẹ́ tó bíi 10 tí ìbá mi ò mọ̀ òfin púpọ̀, ṣùgbọ́n lára ẹ̀ ní social security, ara ẹ̀ náà tún ní workers' rights. Méjèèjì orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun ni ó dàbí pé ó ń fẹsẹ̀ wọlẹ̀. Tabarika wọ́n bẹ̀rẹ̀ lórí workers' rights, ara ẹ̀ ní salary wà, ara ẹ̀ ní kí náà ṣe ń pè ká san ẹ̀tọ́ fún pé pension.
Pension, bẹ́ẹ̀ni.
Ara ẹ̀ ló wà. Ara ẹ̀ náà ni pé wọ́n sack òṣìṣẹ́ láì ní Ìdí Bóyá láìkè ojú ẹ̀.
ìdí. pàtàkì.
Ara ẹ̀ náà tún ní abuse Níbi iṣẹ́.
Abuse. Abuse of power,
Nípa ẹ̀. Ara ẹ̀ náà tá a bá fẹ́ pọ̀ social security náà tún ní ó fẹ́ fara pẹ́ díẹ̀ náà, tá a bá tún ní ká tún gùn, association wà ń bẹ̀, àbí social security ara Ara ẹ̀ náà ni.
Security, bẹ́ẹ̀.
Gbogbo nǹkan yìí, alága kí náà ṣe, èwo ló ṣẹlẹ̀ ní Lẹ́kì tó gèjì ọ̀dà?
EndSARS.
Kí lẹ́yìn wá pẹ́
Judicial.
Ìjà tó ń jà, ṣe riot àbí protest, ara social right náà ni.
Protest, protest, Demonstration, bẹ́ẹ̀ni.
Ẹ wá ń sọ ń sìn pé wọ́n tún fẹ́ gbé dìde.
Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ lẹ́nu, wọ́n ti ń gbọ́.
Wọ́n ti Mi ò fẹ́ sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ torí àti rí báyìí. Wọ́n náà fẹ́ gbé dìde. Wọ́n dẹ̀ ń sọ pé ìjọba ń sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ìjọba ó mójútó nǹkan. Ìjọba ìpínlẹ̀ kan ṣe ìkéde wípé ẹni tó bá ní ẹ̀hónú tó fẹ́ fi hàn, wípé dípò tó máa bọ́ síta o, kán lọ sí ìgbìmọ̀ tó dá kalẹ̀ yìí, ìyẹn judicial panel, pé kán lọ máa mú kalẹ̀ ńbẹ̀.
Of inquiry,
Àwa fẹ́ mú ti aṣaran fàṣaran bá ń sìn aráàlú tó ń protest, ìjọba tó náà gbọ́dọ̀ protest, judicial panel tán dá kalẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ibo ni ẹ̀tọ́ ti fẹ́ fojú hàn nígbà tó pà mẹ́tẹ̀ẹ̀ta náà wà lójú ojúkò?
Ojú kan náà, bẹ́ẹ̀ni.
Ẹ bá ṣàlàyé fara lé.
Ah, ẹ ṣe rí ibi tẹ́ ti bẹ̀rẹ̀ yẹn pé Universal and Declaration of Human Rights.
Human Rights, Universal Declaration of Human Rights.
Human Rights. Now, ìgbìmọ̀ kan tí wọ́n pè ní UN, United Nations, tó jẹ́ gbogbo ẹgbẹ́ ọmọ àgbáyé.
Gbogbo ọmọ àgbáyé, ẹni tó bá nífẹ̀ẹ́ láti darapọ̀.
Orílẹ̀-èdè àgbáyé, ọ̀pọ̀lọpọ̀ náà ni, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ò sí lára wọn náà wọ́n kéré.
Kékeré ni.
Àwọn kọ́ńtì tí àwọn orílẹ̀-èdè tí ò sí nínú wọn náà wọ́n kéré. So wọ́n ti gbé òfin kalẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. So ọ̀pọ̀ nínú nǹkan tó wà nínú ẹ̀ náà òní wà ní constitution Nàìjíríà, but social security yẹn kò sí níbẹ̀.
Kò sí nínú títí àjọ àgbáyé.
Kò sí níbẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí níbẹ̀, kò sí nínú constitution Nàìjíríà.
Kò sí ti Nàìjíríà náà, àjọ àgbáyé ló wà.
Yes. Ìyẹn tó hàn pé gẹ́gẹ́ bí aráàlú, gẹ́gẹ́ ọmọ orílẹ̀-èdè, wọ́n láwọn nǹkan tá a ní ẹ̀tọ́ sí tí ìjọba gbọ́dọ̀ sí fún wa.
Tó ìjọba orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ tí ì ṣe, ó yẹ kán ṣe é, ṣùgbọ́n wọn tí ì ṣe.
Tó wọ́n ṣe fún wa, kán ṣe fún wa, maybe káàdì omi àsìkò, iná àsìkò, oúnjẹ àsìkò tí kò dẹ̀ ní sí, kò ní mẹ́ẹ̀.
Ilé ìwé ẹ̀kọ́.
Ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ọ̀fẹ́.
Wà.
Èmi ò sọ.
Ìkan wà tí wọ́n pè ní Universal Basic Education Act of 2004. Ìyẹn sọ pé ọmọ tó jọmọ Nàìjíríà, ó gbọ́dọ̀ ní ẹ̀kọ́ tó geere, tó jẹ́ ọ̀fẹ́.
Ẹ̀fọ́ tó já geere lọ́fẹ̀ẹ́.
láti bẹ̀rẹ̀ Tó já geere, tó jẹ́ ọ̀fẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Láti
Primary.
alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Ìyẹn primary school títí dé JSS 3, ọ̀fẹ́.
Ìyẹn basic 9.
Exactly.
Basic 9.
Basic 9 mímọ́ tó ń pè é sí tó bẹ̀ JSS 3.
Wọ́n ti dẹ́dọ́gbẹ́ àti ẹ̀kọ́ yé wa mọ́ báyìí.
Ìyẹn fi ṣe ọ̀fẹ́ pé gbogbo gọ́ọ̀mẹ̀ntì, ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, ìpínlẹ̀ kọ̀ọ̀kan, Àtìbílẹ̀ o, àtìpínlẹ̀ o, a gbọ́dọ̀ rí dájú pé wọ́n ní ẹ̀kọ́ tó yàn geere.
Ọ̀fẹ́ ni. Àtìpínlẹ̀ o.
Òbí tó bá dẹ̀ kọ̀ láti jẹ́ kán Ẹ̀wọ̀n ni.
Ọmọ ẹ lọ ilé ẹ̀kọ́. Ẹ̀wọ̀n ni.
Exactly, ẹ̀wọ̀n ni.
Mo ń bọ̀ nbẹ̀ díẹ̀ díẹ̀ náà ni.
Ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ni.
Ẹ̀yin òbí, hello, hello. Ah, a ní èèyàn kan fẹ́, ìpè kan fẹ́ wọlé. Ẹ jẹ́ bá a gbìyànjú láìpẹ́ torí ẹ̀rọ amóhùnmáwòrán yín ó wà lókè, yín sókè ní ẹ bá yí sílẹ̀. Ẹ bá gbìyànjú láti tún pè wọlé, kẹ́ dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́. Òbí tí ò bá mọ mẹ́ lọ léèwé, Adétóhùn máa dé o.
Mò ń dè.
Àwọn obìnrin làwọn ń di ọ̀rọ̀ ìjù.
Mò ń dè.
Ó lẹ́tọ̀ọ́, alẹ́tọ̀ọ́ sọmọ kékeré tó bí òun lọ léèwé, tó ní kó máa kiri ọjà tàbí tó lọ fi lọ́sìn síbì kan kó máa ṣe ọmọ ọ̀dọ̀.
Ọmọ ìyá rẹ̀ àbọ̀ yìí.
Ọmọ yẹn lè má tí ì lágbára láti pe òbí ẹ̀ lẹ́jọ́. Àwọn òwò ló wá lẹ́tọ̀ọ́ láti rule of law là ń sọ o. Ṣé èèyàn lẹ́tọ̀ọ́ láti pe ẹjọ́ nítorí ọ̀rọ̀ ọmọ yẹn, láti pe òbí ẹ̀ àbí alágbàtọ́ tó fìyà jẹ? Ṣé ẹlòmíì lẹ́tọ̀ọ́ láti pè lẹ́jọ́?
Ẹ ṣe, èèyàn ní ẹ̀tọ́ ṣe rí.
Ọ̀nà wo ló máa gbé gbà? Tó bá lẹ́tọ̀ọ́, ọ̀nà wo ló máa gbé gbà?
Gẹ́gẹ́ bí òfin wa ṣe gbà, ẹni tó jẹ́ tó lẹ́tọ̀ọ́ láti gbé ẹjọ́ dìde láti lọ sí court níbi tán wọ́n sùn lé òfin ẹ̀ àmì ẹ̀tọ́ ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ tó jẹ́ tó ti di adult, tó ti bàlágà, tó ti pé 18 years and above. Now, tí ọmọ tó bá ti tó ọjọ́ orí yẹn, Ọjọ́ orí yẹn tó bá ti tó bẹ́ẹ̀, àwọn tó jẹ́ àgbà, because in law à ń pè ní next friend.
Ọmọ ọjọ́ orí yẹn. Next friend or next of kin.
Next of kin, àwọn máa gbé ẹjọ́ Ní on behalf of the náà.
Wọ́n máa gbé dìde. ọmọ yẹn, Ẹni náà.
Wọ́n máa gbé. Ó dẹ̀ jẹ́ pé àwọn NGO náà ni, àwọn aládàáṣe.
Wọ́n lè ṣèjọ́ ni.
Exactly, bẹ́ẹ̀ ni, àwọn NGO tàbí àwọn lọ́yà, wọ́n lè gbẹ́jọ́ dìde on pro bono basis.
Wọ́n lè gbé dìde.
Pro bono ní pé ìtànṣe láìsí láì gbowó.
Láì gbowó, pro bono,
Exactly, bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ lè jẹ́ eré Èkó táwa yìí, OPD, That is Office of Public Defender.
Defender.
Tẹ́ ẹ máa lọ síbẹ̀, ọ̀fẹ́ ni, wọ́n á gbowó lọ́wọ́ èèyàn.
Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ tó tọ́.
Tẹ́ ẹ bá lẹ́jọ́ tó dẹ̀ ní owó, wọ́n máa béèyàn ṣe Yes.
Wọ́n bá yàn ṣe. Ṣé irú ẹ̀dẹ̀ ti wà tó yẹ pé ní náà wọ́n bá ṣe ó pàpà jàre àbójẹ̀bi, tẹjọ́ bọ́tá ẹjọ́ yẹn lójútùú?
Ó máa lójútùú, bẹ́ẹ̀ ni, ó máa lójútùú.
Tó jàre àbí tó jẹ̀bi?
Ọ̀dà kó jàre o, kó jẹ̀bi. Tó bá jẹ̀bi, ìyẹn tó ń gbé lọ sí kóòtù, tó bá jẹ̀bi, ó ní kan tí òfin sọ tó máa ó ní ìdájọ́ tí òfin gbé kalẹ̀.
Lábẹ́ Ọ̀dà náà, bàbá wa, lára tí àwọn tó fi ṣàpèjúwe ńgbà tá a fẹ́ wọlé, òun ni ti prophet tó gbé tó lọ fọlọ́pàá mú tenant tó ń gbàdúrà ní ìgbà ìṣèjọba bàbá wa Rájí Fáṣọlá. Òfin public noise kan gbé jáde ńgbà kan pé kẹ́nikẹ́ni máa fi ìgbádùn tó rò ní gbádùn kó má fi di ẹlòmíì lọ́wọ́. Ara ẹ̀ ní ìṣọ́ òru, wáàsí òru, party gbogbogbò ẹ̀.
Àṣe di àárọ̀.
Àṣedàárọ̀. Landlord, prophet tó wá gbé tenant lọ lé ẹjọ́ tó landlord ni o.
Ó gbé tenant lọ sílé ẹjọ́.
Wọ́n ní prophet gbé tenant, wípé prophet òun ni landlord.
Òun ni landlord.
Láàárín àwọn méjèèjì ń sìn, ẹ mọ̀ pé tenant lábẹ́ òfin, ó ti òfin noise maker àbí kílẹ̀ ń pè?
Nuisance, ó kọ́.
Public nuisance.
Public
Public nuisance, ó ti jẹ̀bi ẹ̀. Alákìntìlẹ̀ ẹjọ́ dé ká tún ṣọ̀rẹ́.
Ká
Landlord, prophet lòun náà, ṣé kì í gbàdúrà?
Ọ̀nà àgbà tẹ̀.
Àmọ́ bóyá ó ń pariwo gbà.
Ṣé
Àgbà méjèèjì lábẹ́ òfin, ẹ bá fojú òye wò.
Ẹ ṣe. Ṣe rí òfin wa, pàápàá jùlọ Constitution Nàìjíríà, ó fi àyè gba àwọn ẹ̀tọ́ kan, but ibi tá a ti ń jà fún ẹ̀tọ́ wa náà, a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọlàkejì wa.
Ọmọlàkejì.
Ẹni tó jẹ́ neighbor wa, tó jẹ́ aráàlú bíi tiwa. Now, we have freedom of expression, freedom of thought. Thought mi pé ok, a lè belong, a lè gbà ní ẹ̀sìn tó bá wù wá, a lè ronú bó ṣe wá, bó ṣe wù wá, láìsí pé nǹkan dí wa lọ́wọ́. A dẹ̀ ní force wa láti
Dandan dandan.
Láti dandan pa gbọ́dọ̀ ṣe tẹ̀lé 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 tí ò ṣe tiwa. Now, bẹ̀tà bá ń ṣe yẹn náà, irẹ́ tó ń gbàdúrà, tó ń pariwo, tó disturb aráàlú, tó disturb neighbor, àwọn co-tenant àti landlord ẹ̀, òun náà ti ó ti rí òfin, ó ti rí òfin, ó ti rí òfin.
Ó ti ó
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Yeah. So ibi tó ti ó ní right láti express ara ẹ̀, right ara ẹ̀, ó ní láti ṣe nǹkan tí òfin ní kó ṣe, ẹ̀tọ́ tọ́lọ̀ fún But tó bá ń ṣe yẹn, ó ní time tó àsìkò tó máa ṣe tó ní dí ẹlòmíì lọ́wọ́, tó ní tako ẹ̀tọ́ ọmọlàkejì ẹ̀.
Ọlọ́run ló pè. Dí ẹlòmíì
So nǹkan tíbi tí ó jẹ̀bi ni. So prophet tó gbé tenant lọ sí court, tó bá dé court, ó gbọ́dọ̀ jàre. Tó bá tilẹ̀
Tó ó gbọ́dọ̀ jàre.
Ó máa jàre.
Ó jàre o, ó jẹ̀bi o, landlord ẹ̀ ni.
Landlord ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó landlord lílẹ̀tọ̀ lábí.
Ẹ̀wọ̀n tó bá ní landlord ní Ó fẹ́ gbà lọ anytime.
Ìbá jẹ̀bi, ìbá jàre. Ó lè gbalẹ̀ lọ́wọ́
Ó gbọ́dọ̀ respect right tenant náà, torí bí landlord ṣe ní ẹ̀tọ́, tenant náà ní.
ẹ̀tọ́,
In fact, tẹ́ bá tẹ̀ wo òfin tẹ̀kọ́ yìí, tenancy law 2011, ó dá òbò tenant ju landlord lọ.
ju landlord Tata ló wá tẹ̀lé.
Torí pé even ó sọ pé tí tenant gan tó bá sanwó, maybe kó jẹ́ 1 year o, 2 years o, 3 years o, àti gbọ́dọ̀ follow òfin.
Amòfin wa.
A gbọ́dọ̀ follow òfin.
Ẹ amòfin wa, ẹ má sọ̀rọ̀ lọ, tó lọ́pọ̀lọpọ̀ tenant mi gan ìsọnù ni wọ́n.
Ká tó pé àlè jáde. Wọ́n ní Ìsọnù
Tá a bá tún gbé báyìí sí ẹ lápá tó ń rọgùn sí wọn lápá ni nítorí tá a bá máa sọ̀rọ̀ lórí ìyẹn, àwọn ará àdúgbò náà, àwọn ará ilé náà bá wa dá sí i. Ẹ tá a bá tún dé ojú wòye mi, ẹ jáde tó ń kó má jẹ́ mi nìkan mò ń béèrè béèrè.
Èmi fẹ́ gbé láti torí wọn ti parí ìbéèrè.
Ìbéèrè ti àkọ́kọ́ yẹn.
Protest tó fẹ́ béèrè. Mo fẹ́ sọ wípé yàtọ̀ sí ètí àwọn béèrè nípa ẹ̀tọ́ ti aráàlú tó fẹ́ jáde àti tìjọba tó ní kó má jáde, kó má bọ̀ ní judicial Tẹ́ bá wò àti nǹkan tó ti ṣẹlẹ̀ látàrí EndSARS protest yìí, pẹ̀lú gbogbo nǹkan tá a ti ń gbọ́ lọ́tùn lọ́sì, ṣé ẹ rò wípé ìjọba ṣe ohun tó tọ́ nípa ẹ̀tọ́ lára àwọn tí wọ́n jáde láti ṣe Yìí lábẹ́ òfin?
Aráàlú, panel. Lábẹ́ òfin.
Ẹ ṣe. Ẹ̀tọ́ ni fún aráàlú láti fi ẹ̀dùn ọkàn ẹ̀ wọ̀n by way of protest, a demonstration tó jẹ́ peaceful, tó dẹ̀ disturb, tí ò tako
peaceful, Tí ò bá nǹkan ìlú jẹ́, tí ò dẹ̀ gbẹ̀mí, tí ò látẹ̀mí lọ.
Tí ò bá nǹkan ìlú jẹ́, Kò bá nǹkan ìlú jẹ́, kò dẹ̀ gbẹ̀mí, ó lè jẹ́ in peaceful way, kò mú yàtọ̀ kó gbé placard dání.
Jàgídíjàgan, kò mú jàgídíjàgan lọ́wọ́.
Kò mú jàgídíjàgan dání. So ìyẹn, aráàlú lẹ́tọ̀ọ́ láti protest, láti fẹ́ dùn ọkàn wọn fún ìjọba, because ìyẹn ni the only way tí ìjọba máa fi gbọ́rọ̀ sí wọn lẹ́nu láti gbọ́.
Ọ̀nà kan tí wọ́n mọ̀ pé ìjọba lè fi gbọ́rọ̀ sí wọn lẹ́nu nìyẹn.
Gbọ́rọ̀ sí wọn lẹ́nu láti gbọ́ tiwọn. Nǹkan tó wá kàn ń kọ lẹ́tà ń kọ síbẹ̀, ìjọba ò ní gbọ́.
Abẹ́ tébùlù wà lọ.
So bẹ́ẹ̀ gbà tí ìjọba ti ṣe gbé ìjọba, I mean, ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé táǹpẹ̀ ní judicial panel of inquiry, táwọn pé tọ̀ ẹ tó bá tọ̀ pé wọ́n lòdì sí òfin ẹ̀ àmì ẹ̀tàn ẹ̀ fún ẹ̀sí ẹ̀tọ́ ẹ̀ láti bẹ̀rẹ̀, kì í ṣe ìsìn gan nìkan ni o, kì í ṣe EndSARS nìkan o, láti tipẹ́tipẹ́ pé wọ́n ní ẹ̀tọ́ láti gbé ẹjọ́ wọn wá.
Ó ti wà tipẹ́tipẹ́.
Mo gbẹ́jọ́ mi dé, wọ́n gbọ́dọ̀ gbẹ́jọ́ wọn lọ sí judicial panel kọ́lẹ̀ bá wọn yẹ̀ wò. So báyìí tó padà sí Títì, ìyẹn ni ò tí yé mi, mi mọ ìdí.
títì. Ṣé
Tó padà.
Ṣó lẹ́tọ̀ọ́?
ọ̀dà yẹn kò bẹ̀rẹ̀ báyìí.
Ṣó lẹ́tọ̀ọ́?
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín sí.
Bẹ́ẹ̀ni, yes.
Ṣé àwọn tó padà sí títì, kí ṣé wọ́n jẹ̀bi àbí wọ́n jàre?
Bẹ́ẹ̀ni. At any time, aráàlú lẹ́tọ̀ọ́ láti jáde.
Láti jáde.
Láti ìwọ́de, láti fẹ́ dùn ẹ̀dùn ọkàn wọn, because àmọ́nú ẹ̀dá, àmọ́ kan tó ṣe tí wọ́n lọ fún this time around, mímí kan tó fẹ́ jà fún àmọ́, but at any time tó bá jẹ́ pé peaceful ni, tí wọ́n disturb aráàlú, wọn bá nǹkan jẹ́, wọn bá dúkìá
Wọn àdókòwò náà ni kó ọjà má tà, wọn à ní kékeré kan má ṣe.
Wọn ní kọ́lọ́kọ́ mọ́ lóko, wọn ní kọ́lọ́jà mọ́ tajà, wọn lẹ́tọ̀ọ́ Láì tẹ̀ gba
láti bọ́ síta. Ìwé àṣẹ lọ́wọ́ ọlọ́pàá.
Lọ́wọ́ ọlọ́pàá, wọn lẹ́tọ̀ọ́, nǹkan tó fi sọ nìyẹn.
Tó fi sọ.
Bẹ́ẹ̀ni, láti ṣèwọ́de, láti gba permit from the court, ṣe ìdájọ́ lọ́nà ọ̀nà tó pọ̀ nípa.
òfin lọ́wọ́ ọlọ́pàá. Ẹni pàtẹ pé ẹni láì gba ìwé àṣẹ láti ṣèwọ́de, lọ́pọ̀lọpọ̀ gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá ti fẹ́ ṣèwọ́de ni o, àbọ̀ fẹ́ ṣe strike, ẹ má jẹ́ ká tẹ̀ fi strike kùnà tí ìwọ́de, wọ́n á ní wọn tí ì gba àṣẹ, torí náà wọn gbọ́dọ̀ bọ́ta.
Ìwọ́de. Àṣẹ.
Bọ́tà.
Ṣe rí court, ilé ẹjọ́, even the Supreme Court gan, ìyẹn ilé ẹjọ́ tó ka ga jù Nàìjíríà, Wọ́n ti ṣe àgbékalẹ̀ pé èèyàn nílò
Tó ga jù Nàìjíríà. ìwé àṣẹ lọ́wọ́ ọlọ́pàá
láti ṣe ìwọ́de, provided it is peaceful, it's going to be peaceful protest.
Àwọn ti Clause tẹ̀ fi sí ẹ náà ni wàhálà lọ́rọ̀ ẹ̀ náà.
Yes.
Àwọn olófin tó bá yà wọ́n ní provided ààyè tó bá ti jẹ́ pé kò ní sí yẹn, báwo nìyẹn ṣe fẹ́ mọ̀ pé kò ní sí?
Ẹ̀fọn àjẹpọ̀ àfọlẹ́ kò ní sọ pé fẹ́ wà falẹ̀ náà, wọ́n ní sọ, wọ́n ní sọ àwọn èèyàn, wọ́n ní sọ, wọ́n ní fọlọ́pàá. Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni silent side òfin tẹ̀sán báyìí. Òfin dákẹ́jẹ́ níbẹ̀ yẹn. Ah, ṣẹ́rí, wọ́n sọ pé téèyàn bá fẹ́ confusion 10, kó pe lọ́ọ̀yà 10, kó fún wọn ní topic ẹyọ kan. Wọ́n ní ìyẹn ọ̀rọ̀ ẹyọ kan, ẹ wò, wọ́n máa pín sọ́nà oríṣiríṣi tó yẹ pé wọ́n tó pè wọ́n gan, confusion ṣẹlẹ̀. Kí tún ni?
Bẹ́ẹ̀, mo fẹ́ bèrè nípa ọ̀rọ̀ ìwọ́de tá à ń sọ̀rọ̀. Ẹ ti sọ pé ó yẹ kí ọmọ ìlú fi ẹ̀dùn ọkàn ẹ̀hàn síjọba, wọ́n lè ṣe ohun tó tọ́ ní èyí tí wọ́n bá ti kùnà láti ṣe.
Ìwọ́de. ẹ̀dùn ọkàn wọn tó tọ́,
Tá bá wò ó lóòótọ́, ẹ nínú àwọn security officers wa, pàápàá àwọn tó yẹ kó máa dáàbò bò wá, tí wọ́n ti fi òfin ìtàn ti fi pa wá lára, bí ń sìn gbogbo àwọn ìwà tó ń wù, bí wọ́n á ní àwọn kan, wọ́n á kó wọn sínú ẹ̀wọ̀n, kò ní sí kóòtù kankan, wọ́n á dà wọ́n di prison, àwọn detainee, kò sí bail, kò sí lọ́ọ̀yà fún wọn, àwọn extrajudicial killings tó ń sọ, kidnapping, gbogbo àwọn nǹkan tí ò yẹ kí àwọn
Wà lára declaration.
Máa ṣẹlẹ̀.
Aláàbò wa, bíi àwọn security officers tó yẹ kó máa fi dáàbò bò wá, tó yẹ pé àwọn gangan ló wá ń rú òfin. Kí ni èrò yín nípa ẹ̀, nípa pé ṣé ó lẹ́tọ̀ọ́ kí èèyàn pè wọ́n lẹ́jọ́, yàtọ̀ sọ̀rọ̀ judicial panel tá à ń bá lọ?
Kán pè àwọn lẹ́jọ́.
Ṣó lẹ́tọ̀ọ́ tá a bá rí ìwàkiwà yìí lọ́wọ́ àwọn security officers wa, ṣó lẹ́tọ̀ọ́ kí ọmọ ìlú kó gbé ìgbẹ́jọ́ nípa wọn, kó gbé dìde?
Yes, ẹ ṣe. Ọmọ aráàlú tí ó bá rí i pé ẹ̀tọ́ Wọ́n tẹ́jọ́ mọ́lẹ̀, wọ́n fẹ́ tẹ̀ mọ́lẹ̀, wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ tẹ́lẹ̀, Or about to be trampled upon, is being, has been or is about to be.
Wọ́n tẹ ẹ̀tọ́ lójú mọ́lẹ̀. Àmọ́ tó wọ́n fẹ́ tẹ̀ mọ́lẹ̀. It's about to be.
Exactly. So a ní ẹ̀tọ́ láti gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ gíga tá a pè ní High Court tàbí Federal High Court fún nǹkan tá a pè ní enforcement of fundamental human rights, láti lọ gba ẹ̀tọ́ Ìgbẹ́jọ́ lórí ẹ̀.
High Court. Human rights. Ìgbẹ́jọ́ lórí ẹ̀.
Now, tí adájọ́ bá rí pé lóòótọ́ lóòótọ́ wọ́n tẹ ojú òfin mọ́lẹ̀, wọ́n lè tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀, òfin náà tún sọ pé section 46, wọ́n ní wọ́n máa compensate aráàlú náà.
Ẹni tí wọ́n tẹ̀ lójú mọ́lẹ̀.
Yes, wọ́n máa compensate ẹ̀.
Public apology and compensation for the victims of human rights abuse.
Ah, ṣe rí i, lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n bá ní kí wọ́n máa gbé gẹ́gẹ́ bí ojúwòye mi àti tèmi fẹ́ dìmú, tí wọ́n bá ní kí wọ́n máa gbé àwọn ọlọ́pàá lọ ilé ẹjọ́ ní ìkọ̀ọ̀kan, case àpọ̀.
Case àpọ̀.
Ọlọ́mọdé ká ṣí òrùlé Central Bank ká fi sọ compensation, ṣùgbọ́n ká fọ̀rọ̀ àwàdà sílẹ̀, kí sọ̀rọ̀ àwàdà lélẹ̀ àbí nǹkan kan. Tí wọ́n bá ní kí wọ́n máa gbé, I am directed, ọ̀rọ̀ yẹn wà nínú gbogbo nǹkan tí àwọn arábí ń ṣe. Ọlọ́pàá tí ó yìnbọn pa èèyàn láì olóhùn olóṣèṣì, olóṣèṣì.
Accidental discharge.
Olóṣèṣì. Tí wọ́n bá mú àwọn ọlọ́pàá falẹ̀ ara wọn lọ, àyàn á ti jáde nílé ọ̀dọ̀ wọn pé kó lọ fojú winá ẹ̀ fúnra rẹ̀. Ẹ̀tọ́ wo lòun ní láti sọ pé mò ń ṣiṣẹ́ lọ́ndà yín ní nǹkan yìí ṣẹlẹ̀, wàhálà wá dé, ẹ wá tì mí jáde? Ló lẹ́tọ̀ọ́ láti pe ìjọba lẹ́jọ́?
Lẹ́jọ́. Ṣe rí, ó wà báyìí. Ìkíní, section 33 of the 1999 Constitution provide for right to life.
Right to life.
Yes, and nobody should take the life of another. Nǹkan tí òfin sọ nìyẹn. Now, ó wí pé ó túmọ̀ sí pé yàtọ̀ fún pé wọ́n ti ṣèdájọ́ ikú fún olúwa ẹ̀ nílé ẹjọ́ lẹ́yìn ìgbà tán tí wọ́n ti ṣèdájọ́ ẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀ pé wọ́n ní it should die by hanging or by firing squad. That ìyẹn nìkan ni.
Ohun tó ṣe nígbà tó wà ní uniform.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tó ṣe tó wà uniform yẹn, just like I said, under the rule of law, equality before the law. Either ẹ̀ jẹ́ ọlọ́pàá o, ẹ̀ jẹ́ sójà o, ẹ̀ jẹ́ custom o, or any law enforcement agency o, òfin kan náà ló ju
ló di gbogbo wa mú.
So kò sẹ́ni tó ju òfin lọ, nobody is above the law.
Ó dàbí ẹ̀gẹ́ ti wẹ́.
No, mo bọ̀, mo bá bọ̀, mo bá bọ̀. Now, kò sẹ́ni tó ju òfin lọ. Ó wí pé ẹni tó jẹ́ ọlọ́pàá tó yìnbọn tó ní wà tó ní èsì Tó ṣèṣì ni, òfin ò protect ẹ̀.
Olóṣèṣì. Òfin ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ò lè dáàbò bò mọ́.
Ó ní kàtà ń pè ní rule of engagement. Rule of engagement ní pé ẹ̀ẹ̀kan lè yìnbọn anyhow, because owó aráàlú ó lè fi ra ìbọn náà. Taxpayers' money ó lè fi ra ìbọn láti protect, láti dáàbò bo Kí kó fi pa aráàlú.
àwọn aráàlú náà. Aráàlú.
Torí anybody lè give any excuse tó pé ó ṣèṣì ni, even though ó ti fẹ́ pa tẹ́lẹ̀.
Ó ti fẹ́ pa tẹ́lẹ̀ náà, ó ṣèṣì náà.
ó tẹ̀ tí mo tí yóò ti ṣe. So òfin gbà yẹn ṣe excuse níwájú òfin. So the fact pé àwọn ọlọ́pàá ló ran tó gbébọn fún wọn ní kó pààyàn.
Wọn ní kó pààyàn.
Tí ó sẹ pé ogun wà, kí pé ogun wà, kí pé insurrection wà, kí pé emergency wà.
Bó ti jẹ́ pé wọ́n fẹ́ pa òun gan. Wọ́n ti fẹ́ pa òun gan ni, wọn ní kó yìnbọn kó defend Wọ́n máa mú
wọn ní kó yìnbọn. Ẹni tó bá ṣẹ̀gbọ́n máa mú ni. òfin ilé ẹjọ́ ló máa dájọ́ fún kó tó kọ́ wọn pa tẹ́pẹ́ tó Tó ṣẹ̀ sófin.
Tó ṣẹ̀ sófin.
So kò lẹ́tọ̀ọ́ láti yìnbọn pa aráàlú, either ó mọ̀ọ́mọ̀ ni o, ọ̀ ṣèṣì ni o.
Ṣé òfin lábẹ́ ìjọ àwọn ọlọ́pàá ṣó lè dáàbò bò ń gan fún ààrẹ?
Kò lè kò dáàbò,
Wọ́n ní pé kò ṣèṣì mọ́, kò ṣèṣì mọ́, ó ti lò lọ́nà àìlẹ́tọ̀ọ́. Tó ẹ̀yin ará ilé, àlejò wa yẹn, Babátúndé Adéfìlá, barrister, agbẹjọ́rò, amòfin Babátúndé Adéfìlá, látijọ́ ń pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ nípa ẹ̀tọ́ aráàlú lábẹ́ òfin. Òun la gbéyẹ̀wò lórí ètò Ká Sálàyé lẹ́nìí. Tí ẹ kò bá gbàgbé, lẹ́yìn bí oṣù tó kọjá náà ni ìkan lára àwọn ẹ̀ṣọ́ abẹnugan lẹ́gbẹ̀mọ aṣòfin ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ó ṣèṣì yìnbọn pa ẹni tó ń ta ìwé ìròyìn. Bákan náà, àwọn ẹbí gbogbo wọn náà, wọ́n ní ẹ̀tọ́ kan wà tí wọ́n fẹ́ fún wọn, àbí wọ́n tó ń demand fún lọ́wọ́ amòfin wa, aṣojú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lẹ́yìn Àbújá náà. Wọ́n ní 500 million àbẹ̀rẹ̀ náà béèrè fún lọ́wọ́ wọn. Alẹ́ mi owó wọn ní kò tó ẹ̀mí, ṣùgbọ́n bó tiẹ̀ jù bẹ́ẹ̀ náà, lórí ètò ráìpa ní nǹkan kan tá a pè tá ní pé ìbá dára tí bàbá ẹ̀ bá lè ṣe ìlérí láti tọ́ àwọn ọmọ Olóògbé àti ìyàwó, kó mójútó wọn ju pé kó kówó sílẹ̀ lọ.
ọmọ olóògbé.
Ara ẹ̀tọ́ lábẹ́ òfin, ṣé ìyẹn náà wà ńbẹ̀?
Yes.
Wọ́n lè demand fún owó?
No, kò rí bẹ́ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ náà, àwọn tó ń béèrè owó yìí kì í ṣèyàwó olóògbé, kì í ṣe àwọn ọmọ olóògbé, àwọn family, àwọn ẹbí olóògbé ló ń béèrè owó yìí. Ó dẹ̀ àwọn tó dẹ̀ lẹ́tọ̀ọ́ sówó yìí náà, tó bá fẹ́ sọ ọmọ tó ọmọ àti ìyàwó, ó lọ́mọ, ó dẹ̀
Owó lè má dọ̀wọ́ Ọmọ, owó lè má dọ̀wọ́ wọn.
Ó lọ́mọ, ó dẹ̀ níyàwó. In fact, ó ní ẹ̀wọ̀n ìfẹ́ ṣe ìkómọ ọmọ tó bí kẹ́yìn.
Tó bí nǹkan yẹn ṣẹlẹ̀ sí.
ó ní ilé ìṣẹ̀lẹ̀ Olóṣẹlẹ̀ now.
In law, ó ní nǹkan tá ń pè ní vicarious liability. Vicarious liability mi pé tí èèyàn bá rán èèyàn ṣẹ́, tó bá kọlu ẹ̀tọ́ ọmọlàkejì ẹ̀, ẹni tó rán èèyàn ṣẹ́ ló máa fojú fín ẹ̀dá òfin.
Ọmọlàkejì. Nítorí pé wọ́n lẹ́tọ̀ọ́ bí wọ́n ṣe béèrè owó lọ́wọ́.
So Gbajabiamila fúnra ẹ̀ ní
Amòfin lòun náà.
Amòfin Gbajabiamila, ó fúnra ẹ̀kọ́ ló shoot, ó fúnra ẹ̀kọ́ ló pa olóògbé bẹ́ẹ̀ táwọn tó tẹ̀lé tó ṣiṣẹ́ fún kò ló ṣe bẹ́ẹ̀.
ló ṣiṣẹ́
Ìyẹn ò yọ ọ́ kúrò nínú ẹjọ́ náà.
Nínú ẹjọ́ náà.
Bẹ́ẹ̀ ẹ̀kọ́ kan ṣe instead tó fi ń béèrè owó yẹn, kan lọ sí ilé ẹjọ́ ni láti béèrè.
béèrè
Adájọ́ ló máa lè sàmì pé èyí tó lè tọ́ sí ilé o, èyí báyìí lè tọ́ sí o fún kankan ṣe.
Ìyẹn nìkan, ìyẹn gan-an ni kókó ẹ tó ti ẹ ti sọ ju abẹ́ ń kó báyìí, torí gbà náà sọ, ṣùgbọ́n ń sìn ẹni tó mọ̀ nípa òfin, wọ́n ti sọ pé wọ́n lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n kì í ṣe pé kán lọ bá ẹni tó rán yàn iṣẹ́, ẹni tó ń bá ṣiṣẹ́, ó yẹ kán lọ sí ilé ẹjọ́ ni. Ṣé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan rẹ̀ pa ti dàpọ̀ mọ́ ojúṣe wa, ẹ̀tọ́, òfin, bóyá torí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni kò yé wa. Ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé, ẹ̀tọ́ yín lábẹ́ òfin, ó dà pé ní ìgbàdégbà wọ́n máa gbé àwọn èèyàn wá tá máa máa ṣàlàyé fún wa nípa ẹ̀tọ́ wa lábẹ́ òfin. Ìkọlà pẹ̀kẹ́lù lónìí nípa abuse, ìyẹn nípa ká tójú èèyàn mọ́lẹ̀ lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, òun ni àgbéyẹ̀wò. Àtẹni tó tọ́jú èèyàn mọ́lẹ̀, àtẹni tí wọ́n tó tẹ́jú èèyàn mọ́lẹ̀, gbogbo wọn láti pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lónìí. Bàbá wa, dúpẹ́ púpọ̀ nítorí pé àpè ń tẹ́ jẹ́ wa. Àjíǹde ara a máa jẹ́ yín ní gbogbo ìgbà. Adúpẹ́ gidi ni. Ẹ̀yin ará lérò pé ànífẹ́ fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórí ètò lónìí, nítorí pé wọ́n ti ń juwọ́ sí mi nílé agodo lọ́hùn pé kàkàngara wa ńlẹ̀ ká máa lọ. Ṣùgbọ́n ká tó lọ náà, àníṣàlàyé máa sọ ilé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ fún gbogbo wa kí n tó sọ nípa Christmas goodie. Wọ́n ní pé ìlú tí ò sófin, wọ́n ní kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀, ṣùgbọ́n ńgbà tó fi wá wà, tẹ́ṣẹ̀ tó wà, àwọn wo ló yẹ kó dìde láti jà fún wa? Àbá ṣáwọn ló yẹ ká dìde ni àbí ìjọba tó ṣòfin? Èwo ni ó yẹ ká dìmú nígbọ̀rọ̀? Lágbára Ọlọ́run, ìpòrúurú ọkàn kò ní bá ẹnikẹ́ni nínú wa. Kò sí nǹkan tó burú jù tí gbogbo wa bá ní àlàáfíà, tá a dẹ̀ ní sùúrù láti sọ ọ̀rọ̀ ní tùbínùbí láàrin ara wa ní gbogbo ọ̀nà tó wù kí wọ́n ti tẹ̀ wá lójú mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Yálà ìjọba ni o, tàbẹ́bí ni o, tàbọ̀rẹ̀, ó yẹ ká ní bá ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ láàrin ara wa. Kì í ṣe pé ìwọ́de tó fẹ́ ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé fún wa, kì í ṣe pé wọ́n lẹ́tọ̀ọ́ sí i, ṣùgbọ́n wọ́n ní tí ò bá ti ní sí wàhálà nínú pé wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe. Ìjọba ní kán má jáde, àwọn náà fẹ́ jáde, wọ́n ti fẹ́ gbé pẹ́rẹ́gì kaná fúnra wọn báyìí. Kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀ Nàìjíríà. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, Ọlọ́run á pẹ̀tù sí wa nínú, torí èmi náà ara wa ni, àwa youth náà nìyí. Ẹ yé bínú wa, ẹ yé bínú wa. Ẹ̀tọ́ wa láti gbéyàwó lónìí lábẹ́ òfin, a dẹ̀ ti yanjú ẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Christmas goodie tá a sọ. A ní kò ṣe ní láàánú, ìbéèrè tó rọ̀jù pátápátá láyé òun la jù sórí afẹ́fẹ́. Àwọn èèyàn wá gbà. Date wo ni lockdown bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Date wo ẹ pé ọjọ́ wo ni, oṣù wo ni lockdown bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Bóyá ọ̀pọ̀lọpọ̀ oṣù nìkan náà rántí, wọn rántí ọjọ́. Ẹ lọ sórí Google, ẹ rí date. Mo tún fún yín láǹsà báyìí, mo ti sọ bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀ láǹsà. Ẹ lọ sórí ẹ̀, ibi tẹ́ máa tẹ àtẹ̀jíṣẹ́ yín sí òun ni 09057012081. Àtẹ̀jíṣẹ́ yín kó máa lọ síbẹ̀. Á ní kẹ́ ẹ pè tó gbogbo yín bá ń pè é, mélòó náà fẹ́ dá lóhùn? Ojú òpó ẹlòmínà tún fẹ́ lò ó lẹ́yìn tó bá parí ètò lórí ètò míì. Ẹ jọ̀wọ́, àtẹ̀jíṣẹ́ la ní kẹ́ ẹ fi ránṣẹ́. Ẹ̀bùn wà fún yín. Mo ti já sí lọ́sẹ̀ tó kọjá, mo ní ìrẹsì ọ̀fadà wà ń bẹ̀. Kí wọ́n ní pé mi lẹ́tọ̀ọ́ láti dáhùn ní mi ìbá dáhùn, torí ìrẹsì ọ̀fadà mi gbádùn ẹ̀ gan. Bẹ́ẹ̀ ni, mi ò lẹ́tọ̀ọ́ láti dáhùn ni. Ẹ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ yín, ìbéèrè yín, ìdáhùn yín sí ìbéèrè tá a béèrè sórí nọ́mbà tá a nà sórí afẹ́fẹ́ títí ọjọ́ Wednesday, àbí? Ẹ bá ń kára lé.
Ẹ ajé á máa lọ dáadáa o.
Ẹ bẹ́ẹ̀ ni, ọjọ́ Wednesday láti máa pàdé lórí ètò Ká Sálàyé lórí Kaftan TV. Àtúntẹ̀ ètò yìí tọ́jú ajé, ìyẹn ọjọ́ Monday òní, ó máa wáyé ní aago 12 ságo 1, ìyẹn ọjọ́ Tuesday ọ̀la. Ẹ darapọ̀ mọ́ wa. Yín tẹ́ ẹ bá gbọ́ ìbéèrè dáadáa lẹ́nu, ó dá mi lójú pé ẹ máa gbọ́. Àyè sì wà fún yín láti gbà wọlé. Arábìnrin tó jẹ ẹ̀bùn wa, aya Oyèkọ́lá, Àtinúkẹ́ Oyèkọ́lá, a máa kàn sí ní kò pẹ́ kò pẹ́ kẹ́ wá gba ẹ̀bùn yín nílé agodo wa ń bí títí ọjọ́ Wednesday tá a máa fi rí àtayọ̀ pàdé. Èmi Adéjọkẹ́ Bákàrè pẹ̀lú amòfin Babátúndé Adéfìlà àtàdé tó ń pẹ̀lú Babátúndé kejì náà, Àkàndé ní ìlú Ìbàdàn, àdágbé lórí ètò lónìí pé ó dìgbà kan náà títí ọjọ́ Ọjọ́rú.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.